Lísàbí ooo, Agbóǹgbò Àkàlà.
Ọmọ erin jogún ọlá, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé o, ọmọ àrídìógò olójó ogun.
Lísàbí, Lísàbí bàbá Ẹ̀gbá. Lísàbí, Lísàbí bàbá Ẹ̀gbá. Ó ṣẹ́gun ọlọ́yọ̀, ó lájẹ́lẹ̀ lọ. Lísàbí, Lísàbí bàbá Ẹ̀gbá. Ọdún Lísàbí ti dé o, gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀gbá, ẹ jẹ́ á ṣe bá ṣe máa ń ṣe kó lè bá a rí bó ṣe máa ń rí. Ìdí nìyí láláṣẹ iléeṣẹ́ Mavis Royal International Hotel mi ṣe sọ fún mi pé kí n sọ̀tàn Lísàbí fún gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀gbá o. Ẹ̀gbá Lísàbí Àgbòǹgbò Àkàlà, Ẹ̀gbá tí ń gbára lé tí ń gbára oko, Ẹ̀gbá méjì kì í jiyàn rárá, bí kan bá ní báyìí sí ìkejì àní bá wà lé bàbá wa. Ẹ̀gbá ké, Ẹ̀gbá òkè ọ̀nà, Ẹ̀gbá Òwu, Ẹ̀gbá Gbùrà, Ẹ̀gbá Bàrà, gbogbo wọn ìlú Ẹ̀gbá kan náà ni wọ́n o. Tálà ń pè ní Lísàbí, ìjẹ́mọ̀ wípé Aláké tìlú Ẹ̀gbá ṣàlàyé pé Lísàbí kò tẹ̀lé Abẹ́òkúta àtilẹ̀ Ẹ̀gbádò, ṣùgbọ́n a máa ń ṣọdún Lísàbí lọ́dọọdún. Tani wá gangan ní Lísàbí o? Lísàbí, Lísàbí bàbá Ẹ̀gbá. Lísàbí, Lísàbí bàbá Ẹ̀gbá. Ó ṣẹ́gun ọlọ́yọ̀, ó lájẹ́lẹ̀ lọ. Lísàbí, Lísàbí bàbá Ẹ̀gbá. A gbọ́ nínú ìwé tán pé Lísàbí akíkanjú ọkùnrin ogun ló jẹ́, bẹ́ẹ̀ sì ni àwọn baba ńlá ìlú Ẹ̀gbá wọ́n ṣẹ̀ wá láti ìlú Ọ̀yọ́ dé ìlú Ẹ̀gbá ni. Ọ̀tọ̀ làwọn tí wọ́n gba igbó, ọ̀tọ̀ làwọn tí wọ́n gbòdò. Ṣẹ́ra àwọn tí wọ́n gba gbó yẹn la lè pè lẹ́ẹ̀gbá gbó. Àwọn tí wọ́n gbòdò gangan là ń pè ní Ẹ̀gbá odò bí òní o. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbà wá sínú ìlú Ẹ̀gbá. Bàbá kan ń bẹ nínú ìlú Ẹ̀gbá tó jẹ́ pé olóyè ni, ó ti pẹ́ nínú ìlú Ẹ̀gbá. Orúkọ bàbá yìí sì ń jẹ́ Àṣẹ̀gbá o. Àṣẹ̀gbá yìí ló pe gbogbo wọn jọ wípé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ kí wọ́n di ìkan. Ó gé orúkọ ìlú yìí kéré sí ìlú Ẹ̀gbá. Látijọ́ yẹn títí dìsìn láti ń pe ìlú ọ̀hún nílùú Ẹ̀gbá. Bàbá Àṣẹ̀gbá mú èèyàn kan jọba nínú wọn tí orúkọ rẹ̀ sì ń jẹ́ Aláké tìlú Ẹ̀gbá o. Ogún ọba ló ń bẹ nínú ọlọ́yọ̀ bí tó jẹ́ pé gbogbo ọmọ Ẹ̀gbá abẹ́ wọn ni wọ́n wà. Aláké tìlú Ẹ̀gbá á sì máa sàn ṣàkọọ́lẹ̀ fọ́nba lọ́yọ̀ọ́. Àwọn ìlàrí Ọ̀yọ́ ni wọ́n máa ń lọ gbà ṣàkọọ́lẹ̀ nílùú Ẹ̀gbá lọ sílùú ọlọ́yọ̀ọ́. Àwọn ìlàrí ọlọ́yọ̀ọ́ wọn á sì máa dúnkokò mọ́ àwọn ọmọ Ẹ̀gbá. Jìnnìjìnnì máa ń bò gbogbo àwọn ọmọ Ẹ̀gbá pátápátá torí èyí tí ó bá fi ṣàkọọ́lẹ̀ lẹ̀, bí wọn ò bá dẹ̀mí rẹ̀ lógbòdò, wọn á sì ta sóko ẹrú. Ìdí nìyí nínú arákùnrin kan ṣe dùn nílùú Ẹ̀gbá. Tálárákùnrin yìí gangan, àgbẹ̀ níṣẹ́ tó yàn láàyò, bẹ́ẹ̀ sì ni ó máa ń ṣiṣẹ́ takuntakun. Tálá àgbẹ̀ yìí, kí lórúkọ àgbẹ̀ yìí gangan? Lísàbí o. Lísàbí, Lísàbí bàbá Ẹ̀gbá. Lísàbí, Lísàbí bàbá Ẹ̀gbá. Ó ṣẹ́gun ọlọ́yọ̀, ó lájẹ́lẹ̀ lọ. Lísàbí, Lísàbí bàbá Ẹ̀gbá. Lísàbí ò fẹ́yàn jẹ rárá, bẹ́ẹ̀ sì ni kò fẹ́ kí wọ́n rèé máa dàlú Ẹ̀gbá láàmú rárá. Ìdí nìyí ló fi pé gbogbo àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ jọ tọ́jọ́ ṣiṣẹ́ àgbẹ̀. Ó pé wọ́n jọ pé ṣé bó ṣe máa máa rí nìyí táwọn làrí ọlọ́yọ̀ fi máa máa wá kó wa lẹ́rú. A gbọ́dọ̀ wá nǹkan ṣe sí, ìlú Ẹ̀gbá ò gbọ́dọ̀ bàjẹ́ lójú wa. Ìkànnù wọn sọ̀rọ̀, ó ní a ò lè dá àwọn ọlọ́yọ̀ mú torí pé wọ́n pọ̀ jù wá lọ, bẹ́ẹ̀ sì ni abẹ́ wọn la wà. A gbọ́dọ̀ fi sùúrù ṣe ni. Lísàbí sọ fún wọn pé èèyàn ni wọ́n, èèyàn ni wá, tó bá ti wá ẹjẹ́ àdojú ìjà kọ wọ́n. Wọ́n sì gbọ́, wọ́n fìmọ̀ ṣọ̀kan. Wọ́n ní ìjọ́kíjọ́ táwọn làrí ọlọ́yọ̀ bá ti wá, àwọn ṣetán láti gbárùkù ti Lísàbí láti jàjà ṣẹ́gun. Ọdún 1775 làwọn ìlú Ẹ̀gbá dojú ìjà kọ àwọn làrí ọlọ́yọ̀ tí Lísàbí sì síwájú wọn lójú ogun. Àwọn Ẹ̀gbá sì jàjà ṣẹ́gun. Inú Gbogbo ọmọ Ẹ̀gbá dùn, àmọ́ Lísàbí sọ pé kí wọ́n má ṣe sàsùn para torí pé àwọn tá a gún ní kẹ́sẹ́ wọ́n sì ń padà bọ̀ láti wá dojú ìjà kọmọ Ẹ̀gbá o. Àwọn tí wọ́n délé nínú àwọn ọmọ Ọ̀làrí Ọlọ́yọ̀, wọ́n jíṣẹ́ fún ọba wọn, inú bí ọba wọn. Wọ́n pera wọn jọ láti gbèríko sí gbèríko nílùú Ọ̀yọ́ wípé kí wọ́n dira láti rè wá lọ dojú ìjà kọmọ Ẹ̀gbá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Lísàbí ò sàsùnpara, ó pe gbogbo àwọn ọmọ Ẹ̀gbá láti gbèríko sí gbèríko. Lísàbí ọmọ Òtòkú ló jẹ́, àmọ́ ìlú Gbèyí ló ń gbé. Ó kó gbogbo àwọn àgbààgbà èyí tí wọn ò lágbára láti rè dojúkọ ogun àtàwọn ọmọ wẹ́wẹ́, ó kó gbogbo wọn láti rè lọ farasin sábẹ́ olúwu wọn kí wọ́n bá máa farapa. Ó pé gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n fẹ́ lọ dojú ìjà kọ àwọn Ọ̀làrí Ọlọ́yọ̀ wípé kí wọ́n pàdé nígbó ọba. Gbogbo wọn sì fìmọ̀ ṣọ̀kan, wọ́n ṣẹ́gun àwọn Ọ̀yọ́. Gbogbo wọn padà sáàfin pẹ̀lú orí olórí Ìlàrí. Inú ọba Alákédùn ọ̀dà Lísàbí lọ́lá. Gbogbo àwọn gbèríko gbèríko tí ń bẹ nílùú Ẹ̀gbá, gbogbo wọn pátá ni wọ́n dá Lísàbí lọ́lá. Kò tán síbẹ̀, gbogbo àwọn gbèríko pátá wọ́n ní gbogbo èrè oko làwọn máa kó wá fún Lísàbí lórí iṣẹ́ takuntakun tó ṣe fún ìlú Ẹ̀gbá. Ẹ má ṣe gbàgbé pé Lísàbí nìkan kan ló jagun àjàṣẹ́gun. Àwọn olórí ọ̀dọ́ ń bẹ láàrin Lísàbí tí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Lísàbí o. Àwọn olórí ọ̀dọ́ yìí bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀ Lísàbí torí pé Lísàbí ni wọ́n ń kó gbogbo èrè oko wá fún. Wọ́n dìtẹ̀ láti pa Lísàbí, wọ́n dágun àrékérekè wípé àwọn rè fẹ́ fi joyè gẹ́gẹ́ bí alágbára àtiṣẹ́ takuntakun tó ṣe nílùú Ẹ̀gbá. Wọ́n ní kó pàdé nígbó ọba láti fi joyè. Wọ́n ti gbẹ́ kòtò sílẹ̀ nínú igbó ọba yìí. Lísàbí mọ̀ gẹ́gẹ́ bí akọni, ó rí ó ṣe bí ẹni tí ó rí, ó gbọ́ ó ṣe bí ẹni tí ó gbọ́, ó tẹ̀lé wọn dé gbó ọba. Wọn ní òye ni yóò làwọn fẹ́ fi ẹ́ jẹ. Lísàbí wojú gbogbo wọn, ó ní kí ni mo ṣe fún gbogbo ìlú Ẹ̀gbá tẹ́ fi fẹ́ gbẹ̀mí mi? Kàkà kílẹ̀ kú ilẹ̀ àṣà, kàkà kẹ́gbẹ̀mí mi, mo ṣetán láti filẹ̀ ṣáàṣọ bora. Lísàbí ṣe bẹ́ẹ̀, ó wọlé lóòyẹ̀. Látijọ́ òun ni wọ́n ti ń pè bọ́ Lísàbí lórí iṣẹ́ takuntakun àtijọ́ òun títí dìsìn nígbó ọba ti di igbó Olúṣàbí fún gbogbo ọmọ Ẹ̀gbá o. Lísàbí àgbòǹgbò àkàlà, ọmọ ẹni jogún ọlá, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé, ọmọ àrídìí ògbò lójú ogun, ṣebí wọ́n ní í pé o. Ìyáàfin Mojísọ́lá tún ní máa kí àwọn baládé lu Ẹ̀gbá. Èmi wọlé forí adé, mo wọlé fáwọn àjùní lọ. Mo kí kábíyèsí mi ọba Lákẹ́tìlú Ẹ̀gbá o. Kábíyèsí mi ọba Aráké máa jó méjì, màjógbẹ́rú mare ejògbẹ̀kọ ẹrú ní ìsinmi ẹ̀kọ́ gbọ́dọ̀ sìyàn lé bàbá tó bí yín lọ́mọ. Ẹ jẹ́ ń délùú òkè ọ̀nà Ẹ̀gbá o. Arókò ọba ní ọba ọ̀sílẹ̀, ọmọ Lákúnlé, ọmọ àṣàwọ̀ yáyáyá, ọmọ ọ̀nàdùgbẹ̀dẹ̀. Lákúnlé ó dẹ́yìn òdìrí, ìdárí ènìyàn ló máa fara rẹ̀ fóṣì ìta. Ẹ̀yin lọ́mọ olódò kan òdò kan, èyí tó ṣàn wéréke, ó ṣàn wéréke, ó ṣàn dẹ́yìn kulé ọ̀ṣílẹ̀ ó dábú, ó ṣàn dẹ́yìn kulé ọ̀ṣílẹ̀ ó dóòkun, ó ṣàn dẹ́yìn kulé ọ̀ṣílẹ̀ ó dábàtà. Ṣébóhùn gangan ni wọ́n ń koríki kábíyèsí mi dáadáa. Ọba tó fi màmá mi joyè tí ò ní gbàgbé o. Kábíyèsí mi, èmi ti wólẹ̀ fórí adé, mo wólẹ̀ fáwọn àjùnìlọ, mo wólẹ̀ fún kábíyèsí mi ọba Adédàpọ̀ Adéwálé Tẹ́jú Oṣó mi. So bínú pé mo bá ẹ láyé, mo lanu mi gbàgà, mo pè é lórúkọ bàbá mi, orúkọ tó rí ni la fi ń pè ládéládé, la fi ń pè lóyè lóyè bí ó kóríwá jẹ́ òpẹ́ láyé, kí wọ́n má ṣe tọ́nà kó mọ sàré ọmọ. Ìyáàfin Mojísọ́lá Fọwẹ́wẹ́, ó mọ rírì rẹ̀ ò ló ṣe ní máa kí ẹ. Ó ní bí wọ́n bá ń sọ kábíyèsí olóríire, òun ò ní fìgbà kankan gbàgbé rẹ̀. Bàbá mi ò fi màmá mi olóríire joyè yèyé mẹ̀ṣọ́ fòkè ọ̀nà Ẹ̀gbá láǹdì ni o. Ṣèbóhun náà ló tún fi jẹ ọ̀tún alájí oko náà níbí o. Màmá tún joyè tí mi ò ní gbàgbé, ọba Gúnwà of Ireland ni. Kóríwá jẹ́ òpẹ́ láyé màmá mi. Àṣé òtítọ́ ni pé ká tó fi yàn joyè, ó ní láti rè jẹ́ ní ìrere bí o. Ìyáàfin Mojísọ́lá Fọwẹ́wẹ́ yìí tí ń ṣaláṣẹ iléeṣẹ́ Marvin's Royal International Hotel ní jẹ́ni rere. Kíkú má parẹ́, kàgún má ṣe rẹ́, kí wọ́n gbélé Ayé kò gbé èso rere. Mo ní bí wọ́n bá sọ lé ìgbafẹ́ tó dára tó láyìnrín, ẹ máa bọ̀ ní o. Mavis Royal International Hotel mi kò pé méjì nílùú Ẹ̀gbá Láké o. Mojísọ́lá Fọwẹ́wẹ́ Close, off Custom Road, Quarry Road, Abẹ́òkúta ni wọ́n tẹ̀ ẹ́ dó sí. Ilé ìgbafẹ́ wọn dára òṣùwọ̀n láyìnrín, kò sí ohun tẹ́ ẹ fẹ́ tẹ́ ò ní bá níbẹ̀. Àpàtẹ wọn dára, lọ́ọ̀jì wọn ò láfiwé, lọ́ọ̀jì wọn ń kọ́. Kódà gan rẹ́sítọ́ránsì wọn ó jojú ní gbèsè bí o. Club wọn àríyá ń bẹ níbẹ̀ lóríṣiríṣi bí o. Kódà gan swimming pool wọn ò láfiwé, ó mọ́ lólóló. Bẹ́ẹ̀ sì ni wọ́n ní ìmọ́tótó ní gbogbo àyíká wọn. Mavis Royal International Hotel mi ò láfiwé. Bẹ́ẹ̀ bá wá fẹ́ pè wọ́n sórí àpèjà wọn, 09163349711 ló gbẹ̀yìn rẹ̀. Ẹ tún lè pè wọ́n sí orí 09076918780 ló gbẹ̀yìn rẹ̀ bí o. Ẹ̀ní bá wọn dòwò pọ̀ kéèké kábàámọ̀ jẹ sẹ́nu rárá.
Ìyáàfin Mojísọ́lá Fọwẹ́wẹ́, àsìkò ọdún o. Gbogbo ọmọ Ẹ̀gbá kúyèdún kórìjà aṣọ ọ̀pọ̀lọpọ̀ wọ́ọ̀dún láyé lágbára Olódùmarè ọba. Bàbá wa ń bí léèrè pé ta ló ń kọrin wì sétí gbọ́ ẹ̀yìn, àbí kí akéwì lè mi jẹ́ ọmọ wọn lẹ́gbàá lákèmọ́ Lísàbí ọmọ àgbò àkàlà.
Àyìnlá kéré lè níjọ́ mọ́ máa mọ̀ lọ́pẹ́ ó dìgbà yìí.